Ọ̀nà nínú mọ́tò, ọ̀nà nínú mọ́tò yẹn, ọ̀nà nínú mọ́tò yẹn, ó sì ń padà lọ sí remand.
Dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ ìgbé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lóhun ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bẹ́ẹ̀ ń pa pátá òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Bismillahir Rahmanir Rahim. Ibi tí ọ̀rọ̀ dé báyìí, wọ́n ti parí case tèní. Ó yẹ bá mi share program yìí. Ẹ bá share program yìí. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Okay.
Ibi tí case ń lọ báyìí. Ẹ má bínú pé a dá yín dúró. Ibi tí a fẹ́ mú wrong information wá ni. A fẹ́ mú wrong information wá. Wọ́n ó dá ta lọ́lọ́run padà sí. Wọ́n ó dá padà sí
Wọ́n ń padà sókè kúrá ni.
Òkè Kúrá. Ọ̀nà nínú mọ́tò. Ọ̀nà nínú mọ́tò yẹn. Ọ̀nà nínú mọ́tò yẹn. Ó sì ń padà lọ sí remand. Ó sì ń lọ sí remand. Ọ̀nà nínú mọ́tò tí òun ló wà lẹ́gbẹ̀ẹ́ wọ́dà. Okay. No problem. I don't know. So, inshallah. Bẹ́ẹ̀ni. Alhamdulillah. Ẹ ra ma. Yes ma. Yes ma. Wọ́n ti dá wọn padà sí remand.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ làwa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo, òun náà ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè. Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni àti ń ṣe bẹ̀bẹ̀. Títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún olódodo ràwọ̀ ni mò ń jẹ́, èmi lọ, mò ń padà bọ̀ tó. Ẹ̀yin náà ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ má kó lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.